Dókítà gbàgbé irinṣẹ́ lẹ́yìn tó bímọ pẹ̀lú iṣẹ́ abẹ. Àwọn dókítà oníṣẹ́ abẹ gbàgbé ọ̀kan lára irinṣẹ́ wọn tó tóbi bíi abọ́ oúnjẹ sínú obìnrin kan ní ìlú New Zealand lẹ́yìn tó fi iṣẹ́ abẹ bímọ nílé ìwòsàn kan ní Auckland. Irinṣẹ́ ọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Alexis Wound Retractor tí wọ́n máa fi ń wo egbò ló wà nínú obìnrin yìí fún oṣù 18 lẹ́yìn tó bímọ. Nínú oṣù 18 yìí, inú ìnira ni obìnrin yìí wà tó sì ń pààrà ilé ìwòsàn káàkiri bí ẹni pààrọ̀ aṣọ kí wọ́n tó ṣe àyẹ̀wò fún un. Àwọn ajàfẹ́tọ̀ọ́ ẹni sọ pé ilé ìwòsàn náà jẹ̀bi arábìnrin yìí. Ṣáájú ni olórí ilé ìwòsàn náà Te Whatu Ora Auckland ti ń jiyàn pé irọ́ ni àti pé ìtọ́jú tó péye ni wọ́n ṣe fún obìnrin náà. Ẹ̀rí tó wà lọ́wọ́ wa fi ṣàfihàn ìtọ́jú tí wọ́n pèsè fún obìnrin náà ló kù díẹ̀ káàtó tí wọn kò sì ṣe àyẹ̀wò tó yẹ kí wọ́n ṣe ohun tó fà á tí wọ́n fi gbàgbé irinṣẹ́ sínú obìnrin náà. Àwọn oníṣẹ́ abẹ tó wà ní ibi iṣẹ́ abẹ náà kò rí nǹkan sọ pàtó bí wọ́n ṣe gbàgbé irinṣẹ́ àti bí wọn kò ṣe fúnra pé irinṣẹ́ wà nínú obìnrin náà. Kọmíṣánná fún ètò ìlera ní ìgbà kejì rèé tí àwọn dókítà yóò gbàgbé irinṣẹ́ sínú obìnrin ní ilé ìwòsàn Auckland. Ó yẹ kí ilé ìwòsàn yìí ní ìlànà tí wọ́n ń tẹ̀lé. Èyí ni gbólóhùn Ms McDowell. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ìròyìn láti kàn ní Wisdom Yard Television.